Lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a ní lónìí. Òní ọjọ́ Ajé, ọjọ́ 29 oṣù kínní ọdún 2024. A ó máa pẹ̀kẹ́ lu àkòrí tí ó dúró síwájú wa pé ọkàn ìkórè, ọkàn ìkórè. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. A dúpẹ́ Ọlọ́run ẹlẹ́dàá wa fún àánú àti oore ọ̀fẹ́ láti rí ọjọ́ mọ́ rere lónìí. Bí a ti yọ láti gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí, a bẹ̀ ọ́ kí o pèsè ọkàn wa sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ náà, láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. A ó máa kà láti inú ìrere tí a ti ọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí ìkẹrin, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 39.
Ọ̀pọ̀ àwọn ará Samaria láti ìlú náà wá, wọ́n sì gbà á gbọ́ nítorí ọ̀rọ̀ obìnrin náà. Ó jẹ́rìí pé ó sọ gbogbo ohun tí mo ti ṣe fún mi. Nítorí náà, nígbà tí àwọn ará Samaria wá sọ́dọ̀ rẹ̀, wọ́n bẹ̀ ẹ́ pé kí ó bá wọn jókòó. Ó sì gbé ibẹ̀ ní ijọ́ 2. Àwọn ọ̀pọ̀lọpọ̀ sì gbà á gbọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n sì wí fún obìnrin náà pé, kì í ṣe nítorí ọ̀rọ̀ rẹ̀ mọ́ ni àwa ṣe gbàgbọ́, nítorí tí àwa fúnra wa ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àwa sì mọ̀ pé nítòótọ́ èyí ni Kristi náà, olùgbàlà aráyé. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Láàárọ̀ yìí, àtèmi àtẹ̀yin tá ní oore ọ̀fẹ́, mo sọ pé à ń wo ọkàn ìkórè. Níbi tí a kà yìí, a rí i pé ayọ̀ kúnnú ọkàn obìnrin ará Samaria tí ó rí Mèsáyà tí ṣe Kristi náà. Ó fi ládùúgbò rẹ̀ sílẹ̀ kíákíá, ó sáré wọ inú ìlú lọ tààrà, ó sì lọ pé àwọn aládùúgbò rẹ̀ pé ẹ wá wo ohun tí ojú mi rí. Ẹnìkan wà, ó tú àṣírí ohun gbogbo tí mo ṣe fún mi rí. Ìtàn ayé obìnrin yìí ó mú kí gbogbo ìlú Samaria gbàgbọ́ nínú Jésù Kristi. A gbọ́ pé obìnrin yìí lọ láti gba àwọn ènìyàn níyànjú láti jáde wá wò bí Ọlọ́run ṣe ń lo ẹni tí kò yẹ láti wàásù ìyìn rere Kristi. Obìnrin ará Samaria náà jẹ́ àṣẹ̀dí ẹni ìgbàlà láìsí ẹ̀kọ́ tí ó yè koro tàbí ìkọ́ni kankan. Síbẹ̀ ó wàásù ìyìn rere Kristi fún àwọn ará ìlú rẹ̀ ní ọ̀nà tí ó fẹsẹ̀ múlẹ̀. Ọlọ́run máa ń lo àwọn ẹlẹ́rìí tí wọ́n ní kóríyá nípa Jésù, tí wọ́n sì ní èrò ọkàn ìkórè, tí wọ́n sì ti pa bẹ́ẹ̀ máa pe àwọn ẹlòmíràn wá sí ọ̀dọ̀ Jésù. Ẹ rí láàárọ̀ yìí, a rí i pé obìnrin ará Samaria yìí, lóòótọ́ wọ́n ti ń retí bíbọ̀ Jésù àti Júù àti Hélénì, ṣùgbọ́n nígbà tí Jésù bá pàdé, ìgbà tó gbọ́rọ̀ Jésù tán, kí ló dé bá ọkàn rẹ̀? Ọkàn rẹ̀ yí padà sí ọkàn ìkórè. Kí ni ọkàn ìkórè jẹ́? Ọkàn ìkórè ni ọkàn tí ń fẹ́ ṣàájọ, a fẹ́ kójọ kó lè wúlò. Obìnrin yìí, ọkàn rẹ̀ kúrò ní ọkàn tí Sátánì ń lò tàbí tí ọkàn tá lè pè ní ọkàn rárá, ṣùgbọ́n nígbà tó gbọ́rọ̀ Jésù Kristi Olùgbàlà, ó di ọkàn ìkórè, ó di ọkàn tí Ọlọ́run ń fẹ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ wa, bóò ló yẹ kí ọkàn ẹni tó bá ti bá Kristi pàdé kó rí lónìí?
Ará nínú Olúwa, tó bá jẹ́ ní tòótọ́ ni o ti bá Kristi pàdé, o gbọ́dọ̀ ṣetán, o sì gbọ́dọ̀ ní ìtara láti fi Jésù hàn. O gbọ́dọ̀ ní ìtara láti jẹ́ kẹ́ ẹ di púpọ̀ nínú àwọn tó mọ Kristi. Ìtara lobìnrin yìí ní tó fi kó ọ̀pọ̀lọpọ̀ jọ wípé kò ní jẹ́ èmi nìkan ni màá gba ìgbàlà yìí. Gbogbo aráalé àti aládùúgbò mi, àwọn náà gbọ́dọ̀ di ẹni ìgbàlà. Ohun tí mo tún fẹ́ fi kún ni wípé bóyá torí wípé ọkàn wa àti ìṣetán láti mú ẹlòmíràn wá ní àwọn àdúrà míì wà tá àti rí èsì sí. Torí wípé arábìnrin yìí, ohun tí ó tó ṣe kókó sí ni wípé Jésù bá ọkàn rẹ̀ pàdé. Ó sọ ohun tí ó ṣókùnkùn sí ẹlòmíràn, ṣùgbọ́n olùgbàlà sọ fún un, ó di ajẹ́rìí. Torí wípé Jésù mọ̀ wípé irú ọkàn bẹ́ẹ̀, Ajẹ́rìí ìgbàlà, irú ọkàn báyẹn yóò lọ pe ẹlòmíràn wá, lọ́lọ́run ṣe bá a pàdé.
Ajẹ́rìí ìgbàlà.
Mo fẹ́ rọ̀ wá náà lówùúrọ̀ yìí pé Kí àwa náà kó ṣe tán láti dé ọkàn tí ó kórè wípé tá a bá fún mi ní ohun tó pọ̀ tàbí ohun rere tí ń bá rí gbà, mo ṣe tán láti fi fún ẹlòmíràn.
Obìnrin yìí ó gbọ́ ọ̀rọ̀ Jésù. Obìnrin yìí kan ni Jésù bá sọ̀rọ̀ o. Bó ṣe gbọ́ tán, òun nìkan ó lọ sí gbogbo ìlú, ó kó gbogbo ìlú jáde. Ará, ẹ jẹ́ ká wò dáadáa, ká wo sàkún ọ̀rọ̀ yìí. Ìjọ tá a ti ní 20 ènìyàn, odidi ìlú 20 ni Jésù ń béèrè lọ́wọ́ rẹ̀ nu.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tá a ti ní 300 ènìyàn, odidi 300 ìlú lọ́lọ́run ń béèrè lọ́wọ́ èmi àti ìwọ.
Ìtumọ̀ rẹ̀ ni pé ẹkàn kọ̀ọ̀kan ṣe tán
láti ra ìlú kan padà.
Ọkàn kọ̀ọ̀kan.
Àti Kìrìsìtẹ́nì Nàìjíríà, ìwọ tó ń wò mí yẹn, odidi ìlú lọ́lọ́run ń béèrè lọ́wọ́ rẹ.
Ẹlòmíì ò tí ì gba ilé rẹ̀ là.
Ìtorí pé ọkàn rẹ̀ ò tí ì di kíni?
Kò tí ì dọkàn ìkórè.
Tọkàn rẹ bá di ọkàn ìkórè, ó gba ẹbí ẹ là.
Ibi tá a ti ń ṣiṣẹ́ àti ìgbàlà.
Ìdí ni pé ọkàn rẹ ò tí ì di kórè, ọkàn agídí ló jẹ́ gẹ́gẹ́ bí ọlọ́gàá.
Níbi tá a ti ń tajà, tó o jẹ́ èèyàn gidi, tí ò lu kóńgò tó o lu nídìí, tó o yọ kándù sí, ọkàn rẹ ò tí ì dọkàn.
kíní kóńgò, nídìí, Ẹ mọ tó yà mí lẹ́nu yọ kan, ẹnìkan fẹ́ ra ọjà ní ó fẹ́ ra ọjà oní kóńgò lọ́jà abójúrí. Ó wá ní ẹja lọ sọ́dọ̀ arábìnrin yìí. Ìyẹn ní eléyìí ń tà dáadáa.
Ìyàtọ̀ wà ńbẹ̀.
Ó ló ti dọ́gbọ́n sí i. Kí nìdí? Ó ní kò mọ̀ pé òun wo òun nígbà tó sọ kóńgò sínú omi gbóná tí kóńgò kákò. Kí nìdí? Ọkàn rẹ̀ ò tí ì di ọkàn ìkórè. Bí ọkàn èmi àti ìwọ bá dọkàn ìkórè nínú ilé, níbi iṣẹ́, láàrin ọ̀rẹ́, nílé ìwé, a ó lè jáde Láti tan ìrere kálẹ̀.
láti tan ìyìn rere.
Láàárọ̀ yìí, kí ló ń ṣe pẹ̀lú aládùúgbò rẹ? Ìyàwó mi ń complain nípa ọkọ rẹ̀, ọkọ mi ń complain nípa ìyàwó rẹ̀. Bí ọkàn rẹ bá dọkàn ìkórè, o ò ní fẹ́ kẹ́nikẹ́ni kó ṣe kíni, kó ṣègbé. Ìtorí eléyìí ni Jésù wá láti gba aráyé là. Ṣó o mọ̀ pé ojúṣe rẹ ni láti wá ẹnìkan rí, láti wá obìnrin yẹn rí, láti wá ọkùnrin yẹn rí? Ọlọ́run fi ọ́ síbẹ̀ láti jẹ́rìí fún un. Ajẹ́rìí kí ni o gbọ́dọ̀ jẹ́? Ajẹ́rìí ìgbàlà. Ajẹ́rìí ìgbàlà. Èmi àti ẹni rìn àjò ọdún yìí, jẹ́ ká jẹ́ ajẹ́rìí ìgbàlà, kí ọkàn á jẹ́ ọkàn ìkórè. Nípa bẹ́ẹ̀ láti lè pèèyàn síwájú agbo. Ẹ̀rí ìwọ tó ń wò mí, tó ń ṣí ẹ̀ tí àwọn èèyàn ń wò ó, tẹ̀ ń kà á, ọkàn kíni?
Ọkàn ìkórè ní irú ẹni bẹ́ẹ̀ ni.
Ọkàn ìkórè.
Ṣùgbọ́n wo tó wò tó pàdé, O ò tí ì ní ọkàn ìkórè.
Ọkàn ìkórè. Ọkàn tó ń wá èèyàn sí agbo Kristi.
O sì irú èèyàn bẹ́ẹ̀ Ó jẹ́ aládàáni kan jẹ́.
Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Ọlọ́run ní kí n sọ ilé fún ọ láàárọ̀ yìí pé bọ́ọ̀sì Jésù,
Ọkọ̀.
Ọkọ̀ Jésù, ó ń wá ààyè, ó ń wá àwọn ènìyàn tí ó jókòó síbẹ̀ jáde lónìí láti pe ènìyàn sínú ọkọ̀ Kristi. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run olórí ọ̀fẹ́, a bẹ̀ ọ́ kí o fún wa ní agbára láti lè ní ọkàn ìkórè fún iṣẹ́ rẹ, láti polongo rẹ fún ìran tí ò tí ì gbàgbọ́, kí wọ́n lè gbà ọ́ gbọ́, kí wọ́n sì lè ní òye rẹ. Eléyìí ni a béèrè fún nípasẹ̀ ìtóye Jésù Kristi Olúwa wa. Àmín. Bó o ṣe ń jáde lọ lónìí ọjọ́ ajé, ó rí àánú gbà.
Àmín.
Láàrin àwọn tí wọn ó kó bá lónìí, ò ní síbẹ̀.
Àmín Jésù.
Ọjọ́ òní kò ní gbàbọ̀dẹ̀ fún ọ.
Àmín.
Ọmọ rẹ fi ọ́ sílẹ̀ lọ sílé ìwé, aya rẹ fi ọ́ sílẹ̀, ọkọ rẹ fi ọ́ sílẹ̀, ikú kò ní pín yín níyà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún orúkọ Kristi.